أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn onígbàgbọ́ òdodo, etí yín mélòó? À ń pe ọ̀rọ̀ yìí lówè o, ó ti ń padà láàárọ̀ nù o. Àlàbọ̀rùn, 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 ó ti ń padà di ẹ̀wù mọ́ wa lọ́wọ́ o. Kókókó òun là ń rán fàdítì o. Ẹni bá wù kó gbọ́, ẹni bá wù kó má gbọ́. By the time tí wọ́n bá gbé idà sí ẹ lọ́rùn, tí wọ́n pa ẹ́ nípakúpa, ojú ẹ á mọ́ lọ́nà ọ̀run. Torí gbogbo èyí tá à ń sọ yìí, ẹ̀yin kan ẹ máa ń rò pé bí àwàdà là ń ṣe, àbí eré là ń ṣe, àbí nǹkan tí à ń sọ irọ́ là ń pa. Gbẹ̀gẹ̀dẹ̀ ó tún gbiná ní 3rd of February 2026 ó ní Kwara State ó, Wọ̀rọ̀ àti Nuku communities to be precise. Èyí náà ẹ fi tí ara yín pàǹpà bí etí àlá yẹn, ẹ ń fi tí ara yín gbọ́ bí ikú ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kó ti máa yé yín wípé ariwo tí MS bàbá o, olówó Èkó, Àkànbí ọlọ́ba ń pa lórí pípa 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 tó wà nínú ẹ̀sìn ìmàle, ẹ̀sìn apààyàn ní ẹ̀sìn ìsìláàmù o, ṣé kò yẹ kó ti máa yé yín? Àbí etí ẹ ó kàn wà lágbárí ẹ lásán, ò fi gbọ́rọ̀ ni? Ojú ẹ ó kàn wà lágbárí ẹ lásán, ò fi rí nǹkan gidi ni? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan ní Wọ̀rọ̀ àti Nùkù tí wọ́n fi pa ogunlọ́gọ̀ àwọn èèyàn níbẹ̀ o? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló gbọ́ sí i? Kí ni wọ́n gan rí sí fúnra rẹ̀? Èèyàn ṣáà ni ẹ, kò dẹ̀ ní làákàyè, olójú oríran, kò dẹ̀ ti délé ayé òtójọ́ mẹ́ta. Ìwọ náà fojú wò, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ló tẹ́ pé gbogbo ibi tí Islam bá ti pọ̀, táwọn èèyàn bá ti pọ̀ sí, èyí ṣe tó yẹ pé ibẹ̀ gangan ni àdánwò máa ń wà o? Èyí ṣe tó yẹ pé ibẹ̀ lọ́n ti máa ń pààyàn o? Ibi tí ò bá ti sáwọn ẹlẹ́sìn ìmàle tó bá ti pọ̀, kò sí pípa ńbẹ̀. Kí ló rò pé ó ń ṣẹlẹ̀? Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn apààyàn ní, ẹ̀sìn mùjẹmújẹ ní, ẹ̀sìn ajogun ní, ẹ̀sìn àwọn onígbèsùnmọ̀mí ní. Ibikíbi tán bá ti wà, wọ́n máa máa dabẹ̀rú ní ìlú yín. Tó bá lálàáfíà tẹ́lẹ̀ o, tí eku ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, tí ọmọ èèyàn tó ń fọhùn bí ọmọ ènìyàn o, ní kété tí àwọn ẹlẹ́sìn ìmàle tán bá ti ń pọ̀ ńbẹ̀ báyìí, wàhálà ó máa bẹ̀rẹ̀ sí ní dé ni, ìpànìyàn ó máa bẹ̀rẹ̀ sí pọ̀ ńbẹ̀ ni, ìtàjẹ̀sílẹ̀ ó máa bẹ̀rẹ̀ sí wọlé dé ni. Ẹ jí, ẹ̀yin èèyàn mi, ẹ jí, ẹ má sùn. Àwọn ará bíi wọn ò bá wa mú léré, wọn ò bá wa mú láwàdà o. Ẹ má jẹ́ ká fẹ̀mí ara wa tàfàlà o. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n ń lò, ẹ̀sìn ìpààyàn, ẹ̀sìn ìmàle. Abẹ́ ẹ̀ ni wọ́n sá pamọ́ sí, abẹ́ ẹ̀ ni wọ́n kó gbogbo wa sí, abẹ́ ẹ̀ ni wọ́n dé wa mọ́ o. Ká má lè mọ̀ wípé àwọn Fúlàní làwọn fẹ́ pa wá o. A máa rò pé Allah ló ń pààyàn o, a máa rò pé iṣẹ́ ọwọ́ Allah ni. Wọ́n fi jùjù bọ́ wa lójú ká lè máa rí àwọn kan bí ẹlẹ́bọ, ká lè máa rí àwọn kan bí kèfèrí, ká lè máa rí àwọn kan bí kiriyó, ká lè máa rí ara wa bí mùsùlùmí pé àwa gangan ni ààyò Allah o. A máa máa gbógun ti àwọn ọmọ ìyá wa torí pé ojú ẹ̀sìn làwa fi ń wò á rí pé àwọn ọmọ ìyá wa leléyìí, ẹ̀yà mi leléyìí, ẹ̀yà ilé ayé ẹ̀yà mẹ́yà ni. Ẹ má yẹ ká tanra wa. Ìwọ ọmọ káàárọ̀ òjíire, òní mọ́ ọmọ Fúlàní lọ́rẹ̀ẹ́ ayò, kò ṣeé ṣe. Ìwọ ọmọ Ìgbò, òní mọ́ ọmọ Haúsá ní ọ̀rẹ́ ayò, kò ṣeé ṣe. Ẹ̀yà ó máa bẹ̀yẹ̀ ṣe ni. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé Kwara State ti di ìlú àwọn mùsùlùmí o, ìlú àwọn ẹlẹ́sìn ìmàle. Kwara State kò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire mọ́, torí pé kí ni, wọ́n ti fi ẹ̀sìn gba gbogbo nǹkan lọ́wọ́ wọn. Wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, wọn ò rí orírun wọn gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, wọn ò ríra wọn gẹ́gẹ́, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí mùsùlùmí. Wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Lárúbáwá, ọmọ Kùrẹ́ṣì o. Wọ́n àwọn Fúlàní, wọ́n ti fi ẹ̀sìn ìmàle, wọ́n ti fi gba àṣà àti ìṣe lọ́wọ́ wọn. Wọ́n wá identify ara wọn gẹ́gẹ́ bí ọmọ Kùrẹ́ṣì, ọmọ mùsùlùmí o. Ìwọ tó bá ti identify ara ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí tí ò dẹ̀ kí ń ṣe ẹ̀yà Kùrẹ́ṣì, òun tanra ẹ, ò kí ń ṣe mùsùlùmí o. Ibi tí mùsùlùmí tó bá ti pọ̀ sí, kí ni Allah pa wọ́n láṣẹ láti máa ṣe? Allah pa wọ́n láṣẹ láti lé àwọn tí kì bá kì í ṣe mùsùlùmí kúrò lórí ilẹ̀ yẹn. Èyí tó bá ṣagídí nínú wọn, ẹ̀sìn wa sọ pé ká pa á, kí wọ́n dẹ̀ gba gbogbo ilẹ̀ fún Allah o, nítorí pé Allah ò ló ní ilẹ̀ o, Allah ló ní gbogbo nǹkan. Ní Wọ̀rọ̀ àti Nùkù communities area of Kwara State ní àwọn mùsùlùmí gidi, àwọn mùsùlùmí gangan, àwọn Fúlàní o, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn agbanipa Allah o, ni wọ́n bá wọ inú abúlé yẹn wá wípé kí ni, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe jọ jẹ́ mùsùlùmí báyìí, ẹ̀tọ́ ni fún gbogbo wa láti máa pààyàn fún Allah o, kí wọ́n dẹ̀ máa pa wá náà gẹ́gẹ́ bí Allah ṣe pa nínú àṣẹ rẹ̀ nínú Kùránì o. So iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ, owó ti dé o, ọmọ àṣejèrè, owó ti wọlé dé, àṣejèrè la máa ṣe o. Ohun tó kù nísẹ̀yìn ni kí a kó àwọn ohun ìjà olóró fún yín gẹ́gẹ́ bí ìbọn, idà, àdá, àáké, àdá UTC, IEDs, grenades, RPGs fún yín láti máa jà, láti máa pààyàn, láti lè mú ìlérí òwò tí ẹ̀yin àti Allah jọ ṣe látọ̀run láti lè mú iṣẹ́. Àwọn bá ní à, òwò ìwò lẹ̀ ń sọ, kí lẹ̀ ń wí? Èyí ṣe tẹ̀lé fẹ́ kó ohun ìjà olóró fún wa láti máa jà, láti máa pààyàn o. Ní àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n pera wọn ní mùsùlùmí ní Wọ̀rọ̀ àti Nùkù communities yìí, wọ́n bá béèrè lọ́wọ́ àwọn ìmáàmù Fúlàní yìí wípé kí ni, ìgbà wo ni àwọn àti Allah jọ ṣe òwò débi pé àwọn bá Allah ṣe àdéhùn wípé kí ni, ilé ayé tí àwọn ń lọ yìí, ẹ̀mí àwọn làwọn fi lọ́ọ́ máa ṣòfò sójú ọ̀nà Allah o. Ní àwọn Fúlàní jihadis ló bá sọ pé kí ni, ṣé ẹ ti gbàgbé ni? Gbogbo mùsùlùmí láyé ló ti bá Allah dòwò pọ̀ látọ̀run. Òwò ọ̀hún òun sì ni pé kí ẹ wá sáyé láti wá máa pààyàn fún Allah o. Làwọn ọmọ káàárọ̀ òjíire tó pera wọn ní mùsùlùmí ló bá sọ pé kí ni, àwọn ò ṣe àdéhùn kẹ̀kẹ́ pẹ̀lú Allah kẹ̀kẹ́ níbi kẹ̀kẹ́. Ẹ máa purọ́ mọ́ Allah wa, Allah wa ò pa wá láṣẹ láti máa pààyàn o. Allah tẹ̀ ń wò yẹn kì í pààyàn o. Ìfẹ́ o ní Allah o, ìfẹ́ o ní Allah. Àṣàkẹ́ ayé ni Allah o, àjọkẹ́ ọ̀run dẹ̀ ni Allah o. Allah ó love gbogbo wa. Allah ọba aláàánú ni, àṣàkẹ́ ni, àjọkẹ́ ni, àgbékẹ́ ni, àmọ̀kẹ́ ni Allah o. Kò lè ẹ́fà sọ pé kí a máa pààyàn fún un láéláé nígbà tó ti sọ fúnra rẹ̀ nínú Kùránì wípé òun lòun pààyàn, òun lòun jíyàn, òun lòun yọ òru kúrò nínú ọ̀sán, òun lòun yọ ọ̀sán kúrò nínú òru. Ní tó bá àwọn òun lòun lè ṣe, òun lòun dá gbogbo nǹkan, òun lè ṣe gbogbo nǹkan. Ṣé Allah yẹn ló tún máa wá máa sọ fún wa wípé kí ni, ká máa bá òun pààyàn káàkiri ni, ká jẹ́ agbanipa fóun ni? Àti pé kí ni ẹ̀rí yín wípé àti bá Allah dòwò pọ̀ látọ̀run gẹ́gẹ́ bí mùsùlùmí ò wípé ilé ayé tá à ń lọ yìí, èèyàn ní ká lọ máa pa fún Allah o, kí wọ́n dẹ̀ máa pa àwa náà o? Pápápá ni àwọn Fúlàní jihadis, àwọn agbésùnmọ̀mí, àwọn apààyàn, àwọn mùsùlùmí gangan, àwọn agbanipa Allah o, ni wọ́n bá ṣe Kùránì fún wọn wípé kí ni, Quran 9 verse 111, which is Surah Tawbah, kí ló sọ? Ó ní inna Allaha ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahum jannati yuqatiluna fi sabilillahi fayaqtuluna wa yuqtaluna wa'dan alayhi haqqan fi tawrati wal injil wal Qur'ani wa man awfa bi'ahdihi minallahi fastabshiru bibay'ikum allazi bay'atum bihi fadhalika huwal fawzul azim. Allah ń sọ fún Muhammadu bíbá yìí pé kí ni, kó máa jíṣẹ́ fáwọn ẹlẹ́sìn ìmàle, àwọn apààyàn òun, pé kí ni, dájúdájú òun Allah òun ti ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo, òun ti fi ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀ fún ọgbà àdẹ̀ra, fún àlejòọ́nà Allah, níbi tí wọ́n ti máa lọ máa pàpàpàpà súpé o, níbi tí wọ́n ti máa lọ dódò kúdò, níbi tí wọ́n ti máa gbá okó sínú àwọn òbò àwọn virgin 72 lọ́run. Òun ti bá wọn ṣòwò látọ̀run tí wọn ò mọ òwò tóun bá wọn ṣe ní pé kí ni, wọ́n máa fi ẹ̀mí ara wọn jagun àti owó wọn sójú ọ̀nà Allah o, kọ́ máa pààyàn Ẹnikẹ́ni tó bá ti kọ̀yìn sí ọ̀rọ̀ Allah ó kẹ́ pa. Ẹnikẹ́ni tó bá sọ pé ọ̀rọ̀ Allah ò dá, ẹ̀sìn wa sọ pé ká pa o. Ẹnikẹ́ni tó bá ti lòdì sí pípa àyàn sójú ọ̀nà Allah o, dájúdájú òun kì í ṣe mùsùlùmí gidi. Ẹ̀tọ́ ẹ̀ ní wípé ilé ayé tó ń lọ yìí sẹ́, èmi Allah o, mo ti ra ẹ̀mí ẹ̀ padà gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, mo ti ra ẹ̀mí ẹ̀ látọ̀run wípé ilé ayé tó ń lọ yìí, ìjà ni kó lọ máa jà, kó máa pààyàn o. Lérí èmi Allah fún ẹ ní wípé tó bá padà dé ọ̀dọ̀ èmi Allah, àlùjánnà onídẹ̀ra ni màá fi ta ẹ́ lọ́rẹ. Níbi tó bá ti ń jà báyìí, kó máa pààyàn ní tó má dẹ̀ pa ẹ́ náà sójú ọ̀nà Allah, má fọ̀. Ìlérí tèmi Allah ṣe fún ẹ lélẹ́yìí, mi ò ní ṣaláì má mú lérí mi, mi ò ní ṣaláì má mú lérí mi ṣẹ, nítorí pé kí ni? Mo ti ṣèlérí fáwọn tó ṣáájú nínú Bíbélì o, mo ti ṣèlérí fáwọn tó ṣáájú nínú Tọ́ra o. Talẹ̀ tó lè mú àdéhùn ẹ̀ṣẹ̀ tó tóun Allah o? Látàrí ìdí èyí, èèyàn kan kì í bòmí dòwò pọ̀ kó short o. Ẹ ti wá bèmí Allah dòwò pọ̀ látọ̀run, ẹ lè short láéláé. Kò dẹ̀ sí ìlérí tí mo ṣe rí tí mi mú ṣẹ. Báàsì òun ni àwọn Fúlàní afẹ̀míṣòfò onígbèsùmọ̀mí, àwọn mùsùlùmí òdodo tí wọ́n fi hàn àwọn ọmọ ìyá wa, ọmọ káàárọ̀ òjíire tó pera wọn ní mùsùlùmí ní Wọ̀rọ̀ Àtinúkù communities ní Kwara State yẹn wípé a àdéhùn tẹ́ ṣe pẹ̀lú Allah látọ̀run lélẹ́yìí, kí ilẹ̀ fẹ́ sọ sínsìn nígbà tẹ́ wá rí wípé Allah sọ pé òun ti pa yín láṣẹ kẹ́ máa pa èèyàn, kọ́ dẹ̀ máa pa ẹ̀yin náà sójú ọ̀nà Allah o. Ojú ọ̀nà odò, ojú ọ̀nà Allah, ojú ọ̀nà ìsìn Islam, ojú ọ̀nà ṣẹ̀ríà, ojú ọ̀nà kí èèyàn máa bọ́ ọmọ kékeré sùn, ojú ọ̀nà kí bàbá máa bọ́ ọmọ ẹ̀ sùn, ojú ọ̀nà kí bàbá fẹ́ ìyá kó fọ́mọ. Àwọn ojú ọ̀nà burúkú tí Allah là kalẹ̀ fún Muhammadu gangan ni ojú ọ̀nà òdodo tí Allah sọ pé òun fẹ́ o. Làwọn Fúlàní ló máa ka báàsì jáde fún àwọn ọmọ káàárọ̀ òjíire tán jẹ́ Yorùbá, tán jẹ́ mùsùlùmí o, wípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ mùsùlùmí, àdéhùn ẹ̀yin àtàlà látọ̀run kò ṣeé yí padà lórí ilẹ̀ àlàyé o. Ẹ ti wọnú ẹ̀sìn ìmàle, ẹ gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Allah o, àbí kó máa pa fún Allah ni. Ni àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n pera wọn ní mùsùlùmí bá sọ wípé ìtukùtù ni àwọn Fúlàní bandits, àwọn jihadists yẹn ń tú fáwọn, wípé àwọn lọ lé kí ó, àmọ́ àwọn ò mọ ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ owó dẹ̀ dá wọn lójú wípé Allah tó dá ayé àtọ̀run kò lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí o. Ẹni tó sọ̀rọ̀ ńbẹ̀ yẹn apààyàn ni. Báwo ni o ṣe máa sọ pé èmi mùsùlùmí kí n wá sílé ayé kí wọ́n máa pààyàn, kó máa pa mí, wípé àlùjánnà kan wà lọ́run? Lóòótọ́ ànígbà pé àlùjánnà wà, àmọ́ kò lè máa ní ká máa pààyàn, kó máa pa wá kọ̀. Kí la wá ṣe nílé ayé? Ṣé ìjà la wá jà nílé ayé làwọn ah ìtẹ́ wá ṣe nílé ayé ni pé kẹ́ wá jà sójú ọ̀nà Allah, kó máa pa ẹ̀yin náà, kẹ́yìn náà máa pa àwọn èèyàn in simple, in plain terms. Kò sí àmúlùmálà kan bẹ́ẹ̀ lọ́wọ́ ní rárá. Àwọn ò gba báàsì yẹn gbọ́ wípé ìtukùtù ló ń tú o, wípé lóòótọ́ àwọn tiẹ̀ kéwú, àmọ́ àwọn ò mọ̀ túmọ̀ o. Báwo làwọn ṣe wá fẹ́ mọ̀ pé nǹkan tí ẹ kà jáde nínú verse yẹn pé tòótọ́ ni? Ni àwọn jihadists, àwọn mùsùlùmí òdodo, àwọn bandits o, lọ́ máa sọ fún wọn wípé ìyẹn ò le, ó yá, ẹ copy lárúbáwá yẹn, ẹ wá paste sí ChatGPT wípé kí ló sọ. Ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n bá pariwo pé ṣé nǹkan tó wà nínú Kùránì tí àwọn ń kà láti ọdún gbọ̀ngbọ̀n táwọn tí ń kà bọ̀ rèé? Àwọn ọmọ kéwú lóòótọ́, àmọ́ àwọn ò mọ túmọ̀ ẹ o. Ṣé ìtò wà ń bẹ̀ lélẹ̀? Àwọn kọ́, àwọn kọ́, àgùsùbìlà, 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 àwọn kọ́ làwọn máa pààyàn fún Allah o, kí Allah ló máa pa àwọn èèyàn fún ara ẹ o. Àwọn kò ṣe àdéhùn kankan pẹ̀lú Allah kankan níbi kankan wípé kí àwọn á máa pààyàn, kí wọ́n dẹ̀ máa pa àwọn. Àwọn ò lè tẹ̀lé ọ̀rọ̀ burúkú eléyìí. Àwọn ọmọ káàárọ̀ ojíire kì í pààyàn. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, ìsìn Islam wọ́n fẹ́ fi gbalẹ̀ wa, àti ń pariwo pé ẹ fura pé ojú yẹn àti ẹ̀ máa là báyìí. Ní àwọn bandits bá béèrè lọ́wọ́ wọn wípé ṣèbí mùsùlùmí gidi lẹ́gbẹ̀rẹ̀ yín o? Lọ́ba ní bẹ́ẹ̀ ni, mùsùlùmí gidi làwọn, àmọ́ mùsùlùmí táwọn kì í ṣe mùsùlùmí apààyàn o. Tó bá jẹ́ èèyàn lẹ́fẹ̀ẹ́ ká máa pa lórúkọ Allah o, ẹ jẹ́ kí Allah máa pa wọ́n fún ara ẹ̀ o. Òun ò lé àwọn ò léèyàn kankan táwọn fẹ́ pa fún Allah o. Pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn èèyàn mi sọ yìí, ó di dandan kí wọ́n pa yín dànù, nítorí pé kí ni àwọn eléyìí? Ẹlẹ́bọ làwọn eléyìí o. Àwọn eléyìí kì í ṣe mùsùlùmí òdodo. Wọn ò lè pààyàn torí Allah, wọn ò lè pààyàn lórúkọ Allah o, wọn ò lè pààyàn fún Allah. Ẹ̀yin tí ẹ kọ ọ̀rọ̀ sí Allah lẹ́nu, ẹ ti di ẹlẹ́bọ nìyẹn lójú tiwọn. Ẹ kì í ṣe mùsùlùmí òdodo, ẹ yẹ lẹ́ni tó yẹ kó máa gbé lórí ilẹ̀ o. Ẹ ti mọ àṣírí ẹ̀sìn Islam báyìí wípé ẹ̀sìn apààyàn ni. Ẹ máa lọ máa rò fálára, ẹ máa lọ máa rò fàjèrò ni. Kódà ẹ tún dé ilé ọwárọ̀ ọ̀gá àga, ẹ lọ máa tú àṣírí ẹ̀sìn ìmàle fún wọn bẹ́ẹ̀ o. Látàrí ìdí èyí, pípa ló tọ́ sí yín, pípa ni, gẹ́gẹ́ bí Quran ṣe sọ ní Quran 9 verse 5.
Ó ní fàìzà anzalaha àlàṣehòrò àlèhòròmù fákìtìlú mushrikina haisu wajadtumuhum wakhudhuhum wahsuruhum waq'udu lahum kulla marsadin fa in tabu wa aqamu salata wa atu zakata fàálù sabilahum innallaha ghafurur rahim. Allah ń sọ fún Muhammadu wípé kí ni ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan tó bá ti kọjá nínú ẹ̀sìn ìmàle, pa gbogbo àwọn òṣìṣẹ́bọ níbikíbi tó bá ti bá wọn pàdé. Ẹ lọ dènà dè wọ́n, ẹ lọ dènà dè wọ́n bùbá, ẹ lọ lúgọ dè wọ́n, ẹ lọ ká wọn mọ́lé, ẹ lọ bù wọ́n mọ́nà, ẹ lọ ká wọn mọ́ òkè odò, ẹ ká wọn mọ́ ìsàlẹ̀ odò, ẹ ká wọn mọ́ lùgbó, ẹ ká wọn mọ́ abúlé wọn, ẹ ká wọn mọ́ anywhere communities wọn, ẹ lọ máa ká wọn mọ́ bẹ́ẹ̀ o. Àníṣe ìwọ Muhammadu o, èmi Allah mò ń pa ẹ́ láṣẹ wípé ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan bá ti kọjá nínú àwọn oṣù tí mo làálẹ̀ fún ìwọ Muhammadu, pa gbogbo òṣẹ́bọ dànù. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn mi Allah sọ pé kẹ́ pa wọ́n dànù àwọn òṣẹ́bọ níbikíbi tẹ́ bá ti bá wọn pàdé, ẹ máa pa wọ́n ní, ẹ máa gbá wọn mú, ẹ máa gbé wọn dè, ẹ máa lọ dènà dè wọ́n ń bùbá gbogbo bí tẹ́ bá ti mọ̀ kán máa gbà jáde, wọ́n máa gbà wọlé, ẹ lọ dènà dè wọ́n ń bẹ̀ o. Àmọ́ èyí tẹ́ bá ti wá gbá mọ́ nínú wọn tẹ́ ẹ̀ tí ì pa, tó bá sọ pé òun ti túbà o, òun ready láti máa gbọ́ ọ̀rọ̀ sí Allah lẹ́nu, òun ready láti máa kírun wákàtí 5, òun ready láti máa san owó ẹ̀mí, owó ẹ̀mí, owó ẹ̀mí, owó dáàbòbò ẹ̀mí, wípé kẹ́ máa pa mí nítorí pé kí ni mo ti ṣẹbọ tẹ́tẹ́lẹ̀, òun wá fẹ́ ṣe ti Allah nísìn, owó tí màá máa sanwó fún yín kẹ́ má lè bá pa mí, kẹ́ lè bá dá ẹ̀mí mi sí. Irú àwọn wọ̀nyí tó máa ń ṣe irú àdéhùn báyìí, ẹ fi wọ́n lẹ̀ nítorí pé kí ni Allah òun láláforíjì jùlọ, Allah láláàánú jùlọ. Ohun tí Allah sọ nínú verse yìí lélẹ́yìí pé kàn ṣe fáwọn òṣèbọ. Ẹ má gbàgbé, àwọn ọmọ káàárọ̀ òjíire tán jẹ́ mùsùlùmí, wọ́n ti kọ̀rọ̀ sí àwọn Fúlàní bandit tó jẹ́ mùsùlùmí gangan lẹ́nu wípé àwọn ò lè pààyàn fún Allah o. Wọ́n wá rántí verse níbi tí Allah ti sọ pé kán pa gbogbo òṣèbọ nígbà táwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan bá ti kọjá. Verse yẹn lọ́ wá lò lé àwọn ará bíi lórí tó fi pa wọ́n dànù bí ẹran. Ni àwọn Fúlàní bandit lọ́ bá sọ fún wọn pé ẹ gbọ́ látọ̀dọ̀ Allah láìpẹ́ o, nítorí pé ẹ̀yin wọ̀nyí ẹ kì í ṣe mùsùlùmí òdodo. Ló bá di òru Tuesday, 3rd of February 2026, ní Allah àti àwọn ọmọ ogun ẹ̀ ni wọ́n bá wọlé bí olè lóru sí àwọn èèyàn mi ní Wọ̀rọ̀ àti Nùkú communities oníbi tí wọ́n ti reject pípa pípa èèyàn sójú ọ̀nà Allah lẹ́ẹ̀kan. Ni àwọn mùsùlùmí wọ́n bá ká àwọn mùsùlùmí ọmọ káàárọ̀ òjíire mọ́lé, ni wọ́n bá pa gbogbo wọn dànù nípa pípa, wọ́n gé wọn nípa sípayọ, wọ́n ṣá wọn nípa sípayọ, wọ́n dúnbù wọn, wọ́n gbé àwọn kan, wọ́n gbé wọn wọgbó. Àwọn tí wọ́n gbé wọgbó yìí, wọ́n máa lọ indoctrinate àwọn yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ wọn pé ṣọ́ ti gbà Allah gbọ́, ṣọ́ gba Muhammadu gbọ́, ṣọ́ máa kírun, ṣọ́ máa sanwó ẹ̀mí. Tó bá sọ pé ẹ̀hẹ́n, wọ́n máa wá gba ransom lọ́wọ́ wọn. Allah ló kọ́ wọn ní gbogbo ìwà tó wù yẹn. Ṣé má gbàgbé, wọ́n pa àwọn kan, wọ́n kó àwọn kan lọ. Àwọn tí wọ́n kó lọ yẹn, wọ́n máa gbowó tọrọ lọ́wọ́ wọn, wọ́n máa ní kọ́ máa ṣẹ̀sìn Islam by force. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe àdéhùn pẹ̀lú wọn, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa sọ pé àwọn tó bá àwọn máa padà wá tún wọn pa. Àmọ́ kó tó fi wọ́n lẹ̀, wọ́n máa gbowó. Allah ló kọ́ wọn níwà tó ń wù yẹn. Àwọn èèyàn mi tí wọ́n pa wọ́n lé ní 400. Àmọ́ media ó gbìyànjú láti downplay figure yẹn gẹ́gẹ́ bí ìṣe wọn. Tí wọ́n bá máa sọ wá nìyẹn, kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa, wọ́n ń pa àwọn mùsùlùmí náà o. But in actual fact, ẹ mọ̀ wípé kí ni, ilẹ̀ ni àwọn Fúlàní, ilẹ̀ ni wọ́n fẹ́ gbà o. Ẹ̀sìn tó dùn láti gba ilẹ̀ jù lágbàáyé òun lẹ̀sìn ìmàle, nítorí àwọn ohun burúkú tó kó sínú o. Wọ́n á introduce ẹ̀sìn ìmàle sí yín láti lè kọ́ ẹ̀yin sí àṣà àti ìṣe yín nínú ìlú o, kí ẹ wá máa rí ara yín gẹ́gẹ́ bí ọmọ Kùrẹ́ṣì o. Lẹ́yìn eléyìí, tí wọ́n bá ti wá pín yín tán, ti fi ẹ̀sìn ìmàle pín yín tán, ti máa yà yín sọ́tọ̀, àwọn kan ní Christian o, àwọn kan lẹ́lẹ́bọ, àwa kan ní mùsùlùmí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ mùsùlùmí yẹn, ẹ máa rí Fúlàní, ẹ máa rí gẹ́gẹ́ bí ọmọ ìyá yín o, àwọn ọmọ ìyá yín elédè yín. Ọmọ ọ̀ràn tiẹ̀ kó wá máa rí bí ọ̀tá, nítorí pé orí yẹn bí ọmọlẹ́yìn Jésù àgùntàn, àbí òórìn yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, inú ò ní máa dùn sí wọn ní gbogbo ìgbà o. Àwọn Fúlàní wọn wá kó yín mọ́ra láti lè kọjú yín sí àwọn ìran tiyín o, nítorí wọn ò lè borí yín tí wọn ò bá darapọ̀ mọ́ yín, tí wọn bá pín yín lọ́tọ̀ọ̀tọ̀, wọn ò lè ráyè borí yín o. So wá wá jẹ́ ọmọ náà là ń rán sí náà o. Ẹ̀yin ni wọ́n máa rán sí àwọn tó kù yín o, ẹ lè fura sí wọn. Ẹ̀yin máa máa fojú ọmọ káàárọ̀ òjíire wò wọ́n o, àmọ́ wọ́n ti di àdàmọ̀dì ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti gbàbọ̀dì ẹ̀yìn onímọ̀ o. Kódà wọ́n máa múra bí ọmọ káàárọ̀ òjíire àtàtà, wọ́n máa múra bí ọmọ káàárọ̀ òjíire gangan, àmọ́ wọ́n ti gbàbọ̀dì ẹ̀yìn onímọ̀ o. Ìmúra wọn lẹ máa wo, ọ̀rọ̀ ẹnu wọn dúdú yẹn lẹ máa tẹ́tí gbọ́. Ẹ̀ ní mọ̀ pé wọ́n ní mission, wọ́n ní hidden agenda. Irú wọn ni olórí burúkú ọba amúgbó Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo yẹn, ọmọ Kọ́lá Àkànbí, bàbá Rasheed Kọ́lá jóléjólé ni.
Ilé ló máa ń jó káàkiri. Kọ́lá tọ́ọ̀gì, ọmọ Rashidi náà tọ́ọ̀gì. Ẹ ṣáà bí Rashidi ṣe ń ṣe bí olórí burúkú káàkiri, tó ń tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire kọ, tó ń tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire rọ, tó ń ṣe bí ìdìgbòlugi káàkiri ìlú Ìwó. Gbogbo àlà ń fojú ara wa rí. Irú àwọn olórí burúkú èèyàn báyìí, wọ́n ti gbàbọ̀dé ni, wọ́n ti pọ̀ láàrin wa. Àwọn ni wọ́n máa dá èdè àìyedè lẹ̀ sí wa láàrin. Àwọn náà máa dọ́gbọ́n kọ́gbọ́n, náà máa dá ètekéte láti lè gbalẹ̀ wa fáwọn Fúlàní. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn apààyàn ni. Má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn ẹ́ jẹ wípé àwọn tí wọ́n pààyàn yẹn, wọn kì í ṣe mùsùlùmí òdodo. Mo fẹ́ kó dá ẹ lójú wípé àwọn gangan ni mùsùlùmí òdodo, àwọn apààyàn gangan ni mùsùlùmí o. Ìwọ tí o bá lè pààyàn fún Allah tó dẹ̀ jẹ́ mùsùlùmí, ìdájọ́ ní ikú ni fún ẹlẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀sìn wa ní ká pa ọ́ ni. Nítorí pé kí ni, báwo ló ṣe máa jẹ́ mùsùlùmí tó ní lè pààyàn o? Irú yóò ní jẹ́ kí wọ́n rí lẹ́gbàá fún Allah náà, torí wa máa sọ pé ọmọ ìyá ni gbogbo wa, ẹ má pa wọ́n, ọmọ ìyá wa ni. Wọn ò fẹ́ kẹ́ jọjú ọmọ ìyá mọ́ lọ́yìn fẹ́fẹ́ sì yẹn pín yín. Ṣe rí pé nígbà tí àṣírí tú nínú ẹ̀sìn ìmàle dáadáa, ṣe rí pé Kwara State Governor bọ̀bọ̀ Abdulrasaq Abdulrahman kò lè parọ́ mọ́ o? Ṣẹ́tẹ̀lẹ́sẹ̀ wọ́n ń bù ẹ á ní àwọn kan, àwọn bandits ni wọ́n. Ẹ ṣe rí pé wọ́n ń fagídí sọ tòótọ́ nígbà táṣírí ẹ̀sìn yẹn ti tú pé kò síbi táwọn lè sápamọ́ sí, torí gbogbo show tá à ń ṣe, àwọn náà ń wò. Wọ́n máa ń wà lórí show MS bàbá o, wọ́n máa ń wà ń bẹ̀, gbogbo channel, gbogbo apáta ló ń gbọ́, tó ń monitor wọn, torí wọ́n ní media aid, wọ́n monitor gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ó fi agídí sọ tòótọ́. Ìyẹn gómìnà Kwara State yẹn, ó jẹ́ wípé àwọn mùsùlùmí ni wọ́n ń pa àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn ni wọ́n ń pààyàn o. Ó jẹ́ wípé ẹ̀sìn apààyàn ẹ̀sìn mùsùlùmí o, àmọ́ wọ́n lo very cunning terms síbẹ̀ yẹn. Wọ́n máa ń sọ pé extremist ideology, extremist ideology. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Mùsùlùmí, as a Muslim gangan, extremist ideology ẹ̀sìn Islam. O ò lè jẹ́ mùsùlùmí o jẹ́ soft Muslim o. O gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kókókó ní. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn mùsùlùmí kókókó yẹn ní ó padà wá pa gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ dẹ̀ yẹn. Bí ẹ̀sìn yẹn ṣe rí nìyẹn. Ẹ̀sìn Islam sọ̀rọ̀ báwo, ẹ pa àwọn, ẹ ṣá àwọn ẹgbẹ́ wọn dẹ̀, jí wọn gbé, ẹgbẹ́ lọ́wọ́ wọn, ẹgbẹ́ ọkọ sínú ògbó wọn, àwọn ọmọ kéékèèké àwọn. But the actual fact ni pé àwọn Fúlàní mùsùlùmí yẹn gangan ni wọ́n ń pa àwọn Yorùbá mùsùlùmí, torí pé kí ni, àwọn Yorùbá yẹn, wọ́n ń fi ọmọlúwàbí, wọ́n fi ń ṣe ẹ̀sìn ìmàle, wọ́n fi ń ṣe ẹ̀sìn Islam láì mọ̀ pé kí ni, Allah kì í ṣe Ọlọ́run Olódùmarè, ojú Olódùmarè ní àwọn mùsùlùmí Kwara State yẹn ni wọ́n fi ń wo Allah o. Ojú wọn ó ti wá ń là lọ́nà ọ̀run báyìí, wọ́n ti wá ń rí wípé Allah kì í ṣe Ọlọ́run Olódùmarè o, wọ́n purọ́ tó wọn jẹ ni. Ìwọ ti mọ tòótọ́ báyìí, ó jẹ́ tètè ya kúrò nínú ẹgbẹ́ òkùnkùn tó ga jùlọ lágbàáyé o, ẹgbẹ́ òkùnkùn ẹ̀sìn ìmàle, kó padà sílé, kó lọ dira, kó má padà jẹ́ ikú oró ní ó padà pa ọ́ dànù àti ìwọ àtọmọ, kó má padà jẹ́ pé ikú oró ní ó padà pa yín o. Ìwọ náà kàn wo nǹkan, wo bí àwọn èèyàn wa, ẹ wo bọ́n ṣe sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ o nínú ọdún tuntun. Gbogbo àwọn yẹn dẹ̀ ni wọ́n máa ké pe Allah ní December wípé kí àwọn ṣe oríire nínú ọdún tuntun. Òun ni gbogbo wọn ni wọ́n ti kú sínú àgbàrá ẹ̀jẹ̀ yìí, òun ni gbogbo wọn náà ti ṣorí burúkú nínú ọdún tuntun. Yẹn pé Allah kì í gbọ́ pé ẹnikẹ́ni. Ẹ̀yin ọba, ẹ̀yin baálẹ̀ o, ẹ lọ máa ró àwọn ilẹ̀ tẹ́ jẹ ọba lé lórí, ẹ lọ máa ró àwọn ilẹ̀ tẹ́ jẹ olórí lé lórí o, ẹ lọ máa ró wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn Fúlàní wọ́n máa pa gbogbo yín dànù ni. Ẹ padà sí ìdí àṣà àti ìṣe yín o, ẹ lọ dira. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì kò bọ̀ mọ́ nísẹ̀yìn o, ó ti dé gangan báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde sí ọ̀rọ̀ wa. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa lórí ilẹ̀ káàárọ̀ òjíire, àwa gangan la nílò láti dáàbò bo ara wa. Ìwọ̀nba òun ni ìjọba máa ṣe, ìjọba máa ṣe kúṣẹ́kúṣẹ́, wọn máa fi yín lẹ̀ ni. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà o. Àwí ìgbọ́ àfọ̀gbà yóò padà mú ẹgbẹ́ ìka àbámọ̀, ìka pàǹpà àbámọ̀ sẹ́nu nígbà tí àwọn bandits tí wọ́n bá gé orí ẹ̀ dànù, wàá dọ̀rùn mọ́tọ́ o. Ẹ̀sìn ìmàle, ẹgbẹ́ òkùnkùn tó ga jùlọ lágbàáyé ni. Onílé òun ni ò ní gbà fún àgbàrá òjò, olóhùn ò ní léwó ọba tá a wí lẹ́nu. Ọlọ́run ní ṣe láwí mọ́ fún wa, àwa la máa wí, èyí la máa gbọ́ o. Subhana rabbika.